La fẹ́ bá sọ̀rọ̀. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ọ̀rọ̀ kàn yín. Ẹ̀yin ìjọba ìpínlẹ̀ tó ṣẹ́kù, ọ̀rọ̀ kàn yín o. Ọ̀rọ̀ kan bẹ tá a sọ́njọ́ ní àtúnṣe díẹ̀ padà wà lórí ẹ̀ tó rà padà rí nǹkan míì gbá mú. Akíyín lọ́tún, akíyín lọ́. Ìjọba bí wọ́n ṣe rìn gangan gangan tí wọ́n fi rí àwọn akẹ́kọ̀ọ́ yẹn tú sílẹ̀. Ọ̀rọ̀ kan bẹ tá a sọ́njọ́ ní nígbà tí wọ́n kọ́kọ́ dé gbàrà tá a kọ́kọ́ gbọ́ pé wọ́n ti gba ìtúsílẹ̀, àmọ́ lẹ́yìn ọ̀rẹ́yìn a tún padà gbọ́ nǹkan míì tó yàtọ̀ sí tọjọ́ yẹn. Àwa rí i pé etí tó bá gbà lọ, ó di dandan kó nítọ̀hún kó tó padà gbọ́ àbọ̀. Ìdí nìyẹn tá a ṣe rò wípé bí àṣírí yẹn ṣe tó wa lọ́wọ́ báyìí, a gbọ́dọ̀ fi tó yín létí. Ṣé ẹ rí, tí ìjọba bá wà, ó lè jẹ́ ìjọba àpapọ̀, ó lè jẹ́ ìjọba ìpínlẹ̀, ó lè jẹ́ ìjọba ìbílẹ̀, ẹni ó bá ṣe dáadáa, a máa sọ pé ó ṣe ó dáa. Ẹni tó bá dẹ̀ jẹ́ pé tí ò dáa ló ṣe, a máa sọ fún onítọ̀hún pé n tó ṣe kò dáa o, ó kù díẹ̀ káàtó. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Òun ni pé mo sọ fún yín pé àwọn àṣírí kan ń bẹ tó jẹ́ pé ó rọ̀ mọ́ gbígbà tí wọ́n gba àwọn akẹ́kọ̀ọ́ yìí sílẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá. Ẹ jẹ́ kí n kọ́kọ́ narrate nǹkan tá a sọ lórí ètò lọ́sẹ̀ tó kọjá fún yín. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tá a sọ tán, mo padà rí information kan gbà látọ̀dọ̀ àwọn tó jẹ́ pé wọ́n ṣe kókó. Ibẹ̀ náà ti wá narrate ọ̀nà tí wọ́n gbà tí wọ́n fi rí wọn gbà sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yẹn ló ń béèrè ní last week pé ṣé release ni àbí rescue? Ṣé wọ́n release wọn ni àbí wọ́n rescue wọn? Kò tiẹ̀ tètè yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn pé èwo tún ni release àti rescue.
Ó yàtọ̀.
Ṣé nǹkan kan náà kọ́ ni?
Ó yàtọ̀.
Ayé gbẹ̀ngbẹ̀.
Ẹlẹ́yìn nana rẹ̀ fún wa.
Ó yàtọ̀.
Wọ́n bá àwọn èèyàn bèbè ṣé wọ́n release wọn ni àbí wọ́n rescue wọn?
Kò sí nǹkan kan náà.
Máa béèrè lọ́wọ́ ẹ tó béèrè question yẹn pé ìtẹ́ tẹ́ sọ́nbẹ̀ yẹn ò yé mi. Wọ́n ní tó bá pé wọ́n release wọn ni, wọ́n ní ìyẹn ni pé àwọn ajínigbé ló ní ẹgbà àti release wọn, ẹ bá wa mú owó ransom.
Wọn ló wọ́n ti gbowó ká tó release wọn.
Bẹ́ẹ̀ ni Pé gbà gbowó tán lọ́wọ́ á release wọn.
Ayin o.
Wọ́n ní ṣùgbọ́n tó bá jẹ́ pé rescue ni, ìyẹn ni pé ó ṣeéṣe kí fire for fire Kó wáyé ń bẹ̀.
kò wáyé.
Mo sọ fún yín pé ọ̀rọ̀ kan bẹ tá a sọ ní last week tí a dẹ̀ fẹ́ ṣe correction kan lórí ẹ̀. Kí ni correction tá a fẹ́ ṣe? Ni pé gbàràǹtà gbọ́ pé wọ́n ti release àwọn ajínigbé, inú igbó ọ̀dọ̀ àwọn bandit, ibẹ̀ náà ni wọ́n ti ya fọ́tò, ibẹ̀ náà ni wọ́n ti ṣe fídíò. Kíní ọ̀hún lójú tiwa, àwa ń sọ lọ́sẹ̀ tó kọjá yẹn pé ọ̀wù tó bá ní wọ́n release èèyàn wáyé tó jẹ́ pé inú igbó ọ̀dọ̀ àwọn bandit, ibẹ̀ náà ti ya fọ́tò, bí ìgbà tó jẹ́ pé bóyá ransom níjọba san tí bandit wá bá wọn ya fọ́tò àbí wọ́n bá wọn ṣe fídíò tí wọ́n send ẹ̀ sáwọn ìjọba. Ojú tá a kọ́kọ́ fi wò ní last week nìyẹn. Ṣùgbọ́n nígbà tí ọjọ́ wa ń gorí ọjọ́, tọjọ́ ń gorí ọjọ́, tá a wá rí information gbà, a ṣe wá mọ ipa tí ìjọba kó kó tó di pé wọ́n rí wọn gbà kalẹ̀. A ṣe wá rí wípé tí a bá tiẹ̀ lé kí Tinubu lórí nǹkan kan míì.
Tinubu tẹ́ ẹ dá kọ́la ni òye, ṣèjọba àpapọ̀ àbí ìjọba ìpínlẹ̀?
Ẹ̀ẹ́dẹ̀ Tinubu, ìjọba àpapọ̀.
Ìjọba.
Ìbẹ́ mọ̀ pé Tinubu ìjọba àpapọ̀ ni. Tí ẹ bá dẹ̀ gbàgbé, ìyá principal náà, ìjọba àpapọ̀ ló kí.
Ìjọba àpapọ̀ náà kí, bẹ́ẹ̀ ni.
Kódà tó kíjọba àpapọ̀, ó ní nǹkan tó gbọ́. Ẹyẹ òdèdè bà lórùlé, ọ̀rọ̀ lẹ́yẹ ń gbọ́. Ó ní nǹkan kan tí ìyá ti gbọ́ kó tó di pé ìjọba àpapọ̀, president ni wọ́n kí.
Wọ́n kí.
But ibẹ̀ yẹn kọ́ la fẹ́ lọ. Correction tó wà nínú ojú tá a fi rí ọ̀rọ̀ yẹn nígbà tí wọ́n kọ́kọ́ tú wọn sílẹ̀, correction yẹn la fẹ́ ṣe. Bó ṣe rí lójú tiwa kò dẹ̀ ṣàwa nìkan. Wọ́n fi ọ̀rọ̀ wá ọkùnrin kan lẹ́nu wò ní Channel TV. Wọ́n bi ọkùnrin yẹn léèrè nígbà tí Ṣeun Òkèbalóyè béèrè lọ́wọ́ ẹni yẹn. Ìyẹn ló jẹ́ kí n mọ̀ pé bó ṣe rí lójú wa lórí lójú ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà. Ṣeun Òkèbalóyè bi ẹni yẹn pé bet ọ̀nà tí wọ́n gbà láti rescue àwọn ọmọdé yìí, ó ń rú gbogbo ọmọ Nàìjíríà lójú. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà sọ pé ṣé ransom níjọba san ni àbí wọ́n ṣe exchange of prisoners? Exchange of prisoners yẹn, òun ní nǹkan táwọn bandits yẹn ti béèrè rí.
Wípé tó jẹ́ àwọn ológun ni pé àwọn ọ̀gá àwọn tó wà lágodi àtàwọn prison míì Nàìjíríà, ipe kan release wọn.
tó wà nínú Agodi,
Ìyẹn gangan ni wọ́n ń béèrè jù. So wọ́n wá ń béèrè lọ́wọ́ àlejò yẹn pé ṣé exchange of prisoners yẹn, ṣé ló ṣẹlẹ̀ ní àbí wọ́n san ransom? Gbà tí máa yẹn máa ṣàlàyé, ó gé ọ̀rọ̀ yẹn sí 50-50 ni. Máa yẹn ní dó tíjọba bá san ransom tàbí bó tán bá ṣe exchange of prisoners gan, bóyá wọ́n tú àwọn èèyàn wọn sílẹ̀, wọ́n wá fi gbà àwọn eléyìí jáde, ó ní kò ṣeé ṣe fúnjọba láti wá sọ jáde pé táwọn ṣe nìyẹn. Ó ní tíjọba bá ṣerú ẹ̀, á dàbí ìgbà tí pé gbogbo àwọn ológun tó wà Nàìjíríà, bígbà tí wọ́n mọṣẹ́ ni. Ó ló bó ní possibility bóyá wọ́n ṣe exchange of prisoners yẹn, ó ló likely kó wáyé. Ó ní ṣùgbọ́n tó bá wáyé, kò ń ṣe nǹkan tó lè gba ẹnu wọn láti wá sọ níta ipe a ṣe exchange. Oníṣòwò tó bá lọ sọrú ẹ̀, á fẹ́ jọ bígbà tí pé bóyá àwọn ológun ò mọṣẹ́.
Ṣé wàá rí àlàyé tí ẹni yẹn ṣe? Kì í ṣe pé àlàyé ò dáa o.
Bẹ́ẹ̀ ni.
Àlàyé ẹ̀ wá jọ bíi pé a believe nínú àwọn ológun wa mọ́ lálàyé tó ṣe.
Ẹ bẹ́ẹ̀ ni, a ní ó ní bó ṣe máa rí nìyẹn. Ó ní so òun náà sọ pé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Ó ní wẹ́ ó possible kí ó jẹ́ pé bóyá wọ́n fi àwọn ọ̀gá wọn sílẹ̀. Ó ní but tó bá ṣe náà, kò ń ṣe nǹkan tó lè wà máa sọ níta ìpè báwọn ṣe ṣe nìyẹn. So ìyẹn bẹ́ẹ̀ lọ́dọ̀ ti ọkùnrin yẹn. Bó ṣe wá ríbi tí àwa fẹ́ lọ, òun ni pé ojú táwa fi wo ọ̀rọ̀ yẹn ní last week, òun ni mo sọ pé a ti padà wá rí information míì tó yàtọ̀ sí ojú tí gbogbo ọmọ Nàìjíríà fi ń wo ọ̀rọ̀ yẹn, including àwa náà. Ṣe ẹ̀kọ́ ọmọ Nàìjíríà làwa náà?
Rere.
Gbogbo àwọn èèyàn ni wọ́n ń sọ, bá a dẹ̀ ṣe rí làwọn náà ṣe rí. Ok, nínú ọ̀rọ̀ táwọn míì sọ, àwọn ọ̀rọ̀ tó kálukú dẹ̀ ń sọ, wọ́n ó ń mú point dání. Wọ́n láwọn ọmọ yìí ṣe bọ́ ọmọ iléèwé ni wọ́n, ọmọ iléèwé ni wọ́n. Kí ló dé tó jẹ́ pé ńgbà tí ẹ padà dá wọn sílẹ̀, àǹkárá, nǹkan kan, ìjáàbù white là ń bá lórí wọn, uniform wọn ń kọ́? Wọ́n ní sọ láwọn tó lọ ń káṣọ fún wọn ni àbí ọgbọ́n wo náà dá sí i? Ṣé bí uniform ló yẹ kó wà lọ́rùn wọn nígbà tí wọ́n tú wọn sílẹ̀? Aṣọ tó fi kó wọn náà ló yẹ kó wà ń bẹ̀. Pé so white tó wá jẹ́ pé ẹ tó wọ àǹkárá wọ àǹkárá, ẹ tó lo ìjáàbù white gan, wọ́n ní ìjáàbù white gan tuntun, ó dàbí wà tí wọ́n ráyè fọṣọ bẹ́ẹ̀. Tí bí tá à ń lọ ni pé ìjọba àpapọ̀ ṣiṣẹ́ ni o. Ṣe rí wọn wọ uniform, aṣọ wọn tuntun, wọ́n ń jẹ bisikíìtì, wọ́n mu sweet.
Ibẹ̀ kọ́ là ń lọ.
Ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Ẹ jẹ́ ká fojú fo àárín yẹn, ká mọ̀ pé ìyẹn ò àárín tí ò bá ti yéèyàn, ká fojú fo. Èyí tá a wá gbọ́ gangan tó jẹ́ ìgbésẹ̀ tíjọba gbé, ẹ jẹ́ á yan fún yín tẹ́ fi mọ̀ wípé tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n bá lè máa ṣe báyìí lọ nípa ọ̀rọ̀ insecurity, àdúrà làwọn yóò máa ṣe fún wọn. Tí wọ́n bá lè máa ṣe báyìí lọ, àdúrà làwọn yóò máa ṣe fún wọn. Alákọ̀ọ́kọ́ ni pé nínú ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, wọ́n ní ìjọba Tinubu, wọ́n ló ti sọ pé gbogbo àwọn ajínigbé tí bá ń bẹ Nàìjíríà, ẹsẹ̀ àwọn ti jọ tí bọ́ ṣòkòtò kankan náà.
Ipe àwọn ò ní san ransom kankan.
Ó níjọba tòun ò ní san ransom fún ajínigbé.
Aláàjì, gbogbo àlàyé tẹ́ ti ṣe látàárọ̀, ó yé mi o. Ìjà wa fẹ́ bẹ̀rẹ̀ yìí.
Ayò.
Ẹ ti ń yán ọ̀rọ̀ pé kákìjọba kò ṣe, kákìjọba kò ṣe.
Ìyẹn lórí eléyìí tí wọ́n ṣe.
Ìyẹn ni wípé bẹ́ẹ̀ bá ṣe dáadáa,
Ká sọ ọ́, ká sọ ọ́.
Tó bá dẹ̀ kú díẹ̀ káàtó náà, Mọ̀ pé kò dá o.
Tá bá tó ṣe tí ọ̀dẹ́ bá tó máa sọ. Kò tó kù díẹ̀ káàtó. Now, lára nǹkan tá a kọ́kọ́ gbọ́, number one ni pé wọ́n níjọba Tinubu sọ pé òun ò ní san ransom fún ajínigbé kankan o, pé kẹ́kẹ́ gbogbo yẹn lọ dìyẹn mú. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, òun ni pé ó ní ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí, òun ò sì ní tú ọ̀gá àwọn ajínigbé tó ń bá ti mú, òun ò ní tú ẹnì kankan sílẹ̀ lẹ́yìn pé àwọn táwọn bá tó gbá mú, ìdájọ́ tó bá yẹ wọ́n làwọn á máa ṣe fún wọn lójú ẹsẹ̀. Kò di méjì. Now, ẹ wá jẹ́ á lọ sórí ipa tí ìjọba àpapọ̀ kó lórí bí wọ́n ṣe gba àwọn akẹ́kọ̀ọ́ yẹn sílẹ̀. Ẹ ṣí à program yìí náà dáadáa bí ẹ ṣe ti ṣí àti tẹ́lẹ̀. Wọ́n ní kinní yẹn, àjùmọ̀ṣe òun ni wọ́n fi ṣe o. Division of labour òun ni ìjọba àpapọ̀ òun ló fi ṣe o. Wọ́n ní ọ̀rọ̀ tó wà ńlẹ̀, wọ́n ní Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pé gbogbo àwọn tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò ní gbogbo ẹ̀ka tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ni pé gbogbo àwọn Security agencies tó wà Nàìjíríà. Wọ́n ní Tinubu pè wọ́n pé ibi tọ́rọ̀ dé dúró yìí, àfi kí a ṣe kínní ní division of labour, àjùmọ̀ṣe la fi máa ṣe kínní yìí. Bí ìgbà téèyàn ra players, tán ra player mẹ́ta ní Brazil, tí wọ́n ra méjì ní Espanyol síbẹ̀, Spain làwọn wà, Spain làwọn wà, tán rà ní Argentina, Tán mú ní Spain, tán mú ní Nàìjíríà, tán mú wá kó wọn jọ sójú kan.
Argentina. Àwọn àtẹyọ kan.
Wọ́n níjọba orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ àṣẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní ó sọ fáwọn ẹ̀ṣọ́ aláàbò pé ẹ wá o, gbogbo ọ̀nà tẹ́ ẹ bá máa ń gbà láti máa tú àwọn èèyàn sílẹ̀ tẹ́lẹ̀, mo fẹ́ kẹ́ ẹ gbé yẹn tì, mo wá fẹ́ kẹ́ ẹ lo ọ̀nà tuntun tó jẹ́ pé ẹ lórú ẹ̀ rí.
Kán ronú ọ̀nà tuntun.
Kán lọ gbé ìlànà tuntun míì tí wọ́n fi lè ṣiṣẹ́ yìí ní àṣeyẹjú. Wọ́n ní Tinubu sọ pé torí òun ò ní san ransom, òun ò dẹ̀ ní tú àwọn ọ̀gá wọn sílẹ̀. Òkè wọ́n nígbà tí Tinubu sọ̀rọ̀ yẹn tán, òun ló fa bóyá ẹgbẹ́ la máa pè ní o, bóyá àjọ kan la máa pè ní o. Wọ́n ní lẹ́yìn tí Tinubu sọ̀rọ̀ yẹn tán ní gbogbo àwọn tó wá ń jẹ́ security ní Nàìjíríà, wọ́n náà wá form ẹgbẹ́ kan tí wọ́n pè ní Joint Interagency Task Force. Joint Interagency Task Force, wọ́n náà wá form ẹgbẹ́ yẹn sílẹ̀. Wọ́n ní pé nínú ẹgbẹ́ yẹn náà gbé kalẹ̀ láti lọ́ọ́ fi fèsì wàhálà tó ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́ yẹn, pé ẹ gbọ́dọ̀ rescue àwọn ọmọ yẹn, nǹkan kò dẹ̀ gbọ́dọ̀ ṣe wọ́n. Nínú ìgbésẹ̀ tí wọ́n kọ́kọ́ gbé, ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Wọ́n láwọn kan ń bẹ tó jẹ́ pé iṣẹ́ ìwádìí ọ̀tẹlẹ̀múyẹ́ kan ṣe findings lórí nǹkan tí wọ́n rò pé wọ́n lè mọ̀ ń pa ẹ̀. Wọ́n láwọn yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ tiwọn. Wọ́n lọ track phone number tí àwọn ajínigbé fi ń bá àwọn èèyàn sọ̀rọ̀. Wọ́n ní wọ́n get family gbogbo wọn pátápátá, gbogbo àwọn bandits yẹn, wọ́n get gbogbo àwọn family wọn. Wọ́n dẹ̀ lọ kó gbogbo family wọn pátápátá.
Tí Yorùbá yìí bá fẹ́ yé mi o, àwọn bandits tó ń jí èèyàn gbé, Àwọn náà ní family.
Tó jí èèyàn gbé. Ah, ah.
Àwọn family tí wọ́n ń jẹ wọ́n.
Wọ́n ń jẹ wọ́n mu. Ìjọba wa rí pé Ẹ yo.
Wọ́n á sọ family kan dé. Ìlà yìí lo.
Ìjọba wa rí pé ètò àwọn á ṣe ni wípé àwọn akọ́kọ́ lọ kó family ẹ̀ǹtán mú ìyàwó ẹ̀, ẹ̀ǹtán mú ìyá ẹ̀, ẹ̀ǹtán mú bàbá ẹ̀, ẹ̀ǹtán mú wọ́n ṣàṣà family gbogbo wọn. Wọ́n ní gbàrà tí wọ́n tó pè wọ́n padà lọ́wọ́ àdìpé ẹ̀hẹ́ kílẹ̀ tó fẹ́ sọ tó wà ọba ti pé àní fi wọ́n lé wá ọ̀rọ̀ owó tí ẹ̀kọ́ ní tá a pè é sí. Àwọn ẹbí tí yín náà ti wà lọ́dọ̀ tiwa o. Ìjọba ti jẹ́ kó yé wọn pé ẹ mọ̀ pé ìjọba ti láwọn ò ní san ransom, wọ́n dẹ̀ ti láwọn ò ní tú àwọn ọ̀gá wọn sílẹ̀, but bọ́n ṣe pick gbogbo family tiwọn náà, ìjọba wa pè wọ́n padà. Hello, ẹ ṣe ẹ̀gbẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni wọ́n ti máa sọ pé ìjọba làwọn fẹ́ bá sọ̀rọ̀. Ìjọba wa pè wọ́n padà, ìjọba wa jẹ́ kán mọ̀ pé gbogbo àwọn ẹbí tiyín náà
Wọ́n ti ń bẹ ní àhámọ́ tiwa náà o.
wọ́n ti ń bẹ láhàámọ́ tọ̀dọ̀ tiwa náà. Ṣé wàá rí tí kankan bá dín nínú àwọn ọmọ yẹn, gbogbo tiyín náà.
Gbogbo tí náà máa Eléyìí ò kì í ṣe 50-50 mọ́, ìjọba ti ní 70.
So
Wọ́n ti ní 30, ó ti di over 2.5.
Ẹn tíyàwó tiẹ̀ náà ti há sọ́dọ̀ ìjọba.
Bẹ́ẹ̀ ni.
Kódà tá a bá rẹ tó fẹ́ pa àwọn èèyàn nínú wọn, ẹ dákun ẹ pápá wọn o, àrùn tìyàwó tiẹ̀, àwọn tán lè mú ìyàwó wọn, àwọn tán lè mú ìyá wọn, àwọn tán lè mú bàbá wọn, wá ṣa gbogbo ẹbí tiwọn náà.
Àwọn sì ń pa ìwọ̀n yẹn lẹ́nu.
Ìgbà tí wọ́n ṣà wọ́n tán, bọ́n ṣe gbọ́ yẹn, apá tiwọn náà jábọ́. Àtìgbà yẹn ni wọ́n ti sọ pé ẹ̀rù ti ń ba àwọn ajínigbé. Now, ẹ wá jẹ́ àlọ́ sórí ọ̀rọ̀ àwọn tó wọ inú igbó lọ. Ẹ má gbàgbé pa sọ pé Joint Interagency Task Force, ìjọba ti ní kán form ẹ̀. Inú joint interagency yẹn, ibẹ̀ ni gbogbo àwọn tó jẹ́ military, àwọn security agencies, ibẹ̀ ni wọ́n wà. Wọ́n ní nínú àwọn tí wọ́n fi sínú ẹ̀, Tinubu ní kán pera wọn jọ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ gbọ́dọ̀ fi navy. Ṣé ẹ mọ̀ pé àwọn navy, àwọn ni wọ́n máa ń ọmọ, àwọn ni ọmọ ogun orí omi. Wọ́n ní Nigeria Navy Special Boat Service, àwọn tó mọ̀ nípa bá a ṣe ja ìjà orí omi, wọ́n ní wọ́n fi wọ́n sínú team yẹn. Ẹlẹ́ẹ̀kejì, Nigerian Army, wọ́n ní ká jọ iṣẹ́ ìgbọ́n. Wọ́n ti mú navy, wọ́n ti mú Nigerian Army, wọ́n dẹ̀ mú àwọn tó kàn yìnbọn lásán o, àwọn tó jẹ́ pé wọ́n mọ̀ nípa bá a ṣe lọ sí ojú ogun nínú wọn, òun ni wọ́n pick. Wọ́n ní lẹ́yìn tán mú Nigerian Army tán, wọ́n ṣẹ̀ wá mú Nigerian Air Force, òun làwọn ọmọ ogun orí òfurufú. Àwọn yẹn ń fi helicopter tí wọ́n ṣiṣẹ́ lọ lókè.
Lẹ́yìn ìgbà yẹn, wọ́n ní wọ́n ṣẹ̀ wá mú national security, wọ́n tún fi wọ́n sí i. Lẹ́yìn national security, wọ́n rò pé kò tán síbẹ̀, wọ́n tún mú civil defence, wọ́n tún fà wọ́n náà sí i. Lẹ́yìn civil defence, wọ́n tún fi àwọn DSS, wọ́n tún fi wọ́n síbẹ̀. Lẹ́yìn ìgbà yẹn,
Wọ́n fi àwọn DSS náà síbẹ̀.
Wọ́n tún fi àwọn DSS síbẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n tún fi àwọn Defence Intelligence Agency, wọ́n tún fi àwọn náà sí. Wọ́n ní bó ṣe wá rí yẹn, wọ́n tún fi àwọn civil defence ti wà ń bẹ̀. Wọ́n ṣẹ̀ wá ní àwọn Àmọ̀tẹ́kùn tí ń bẹ ní area yẹn, wọ́n fa àwọn Àmọ̀tẹ́kùn yẹn sí i. Àwọn kan bẹ tó ń pè ní forest guard, ìyẹn àwọn tó máa ń ṣọ́ inú igbó, wọ́n tún fi wọ́n sí i. Wọ́n ṣẹ̀ tó wá kó gbogbo àwọn local security míì, wọ́n tún kó wọn sínú ẹ̀. Gbogbo àwọn tí wọ́n kó pọ̀ yẹn, wọ́n lòun náà pè ní Joint Interagency Task Force. Wọ́n kóra wọn jọ, gbogbo wọn ni wọ́n ya wọ inú igbó, gbogbo wọn náà ṣiṣẹ́ takuntakun. N tó wá jẹ́ pabambarì ńbẹ̀ tán fi wá fi ìdí ẹ̀ múlẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan níjọba ò fẹ́ ṣó, yàtọ̀ fáwọn díẹ̀ tá a ti rí wò yẹn, òun ni pé èèyàn kan péré ni wọ́n wá sọ pé wọ́n lose nínú battle yẹn. Òun náà ni kí lórúkọ ọmọkùnrin yìí? Wọ́n ní wọ́n ti sin òkú ẹ̀. Bó ṣe kú immediately, wọ́n ti gbé lọ sí ìlú ẹ̀. Wọ́n ní wọ́n lose onítọ̀hún. Ẹ̀hẹ́n, òun lélẹ̀. Wọ́n ní wọ́n ń porúkọ ẹ̀ ní Felix Ademe Isaac. Òun nìkan ni wọ́n sọ pé wọ́n lose. Wọ́n wá ní àwọn family ọkùnrin náà, officer tó jẹ́ pé ó pàdánù ẹ̀mí ẹ̀ nínú ìjà tó ṣẹlẹ̀ láàrin àwọn ajínigbé pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò tó lọ gba àwọn olùkọ́ àtàkẹ́kọ̀ọ́ sílẹ̀. Wọ́n ní ó pàdánù ẹ̀mí ẹ̀, pé wọ́n dẹ̀ ti sin àwọn ẹbí rẹ̀, wọ́n ń kẹ́dùn. Onítọ̀hún náà pè ní Lieutenant Colonel Felix Ademe Isaac. Wọ́n ní wọ́n ti sin. So wọ́n ní ìjà tó lágbára òun ló ṣẹlẹ̀. Gbogbo àwọn tí wọ́n dẹ̀ kó jọ sínú agency yẹn, àwọn nìyẹn, látàrí pé kí wọ́n lè ṣe àṣeyọrí. Wọ́n ní náà fi wá rò pé ibi tí gbogbo àwọn eléyìí bá ya wọ̀, kódà kẹ́kọ́ jẹ́ pé ọ̀run làwọn bandits yẹn ti wá, ibi tí gbogbo àwọn eléyìí bá ya wọ̀, wọ́n form navy. Navy wà ń bẹ̀. Kò tó wá ṣe navy lásán, wọ́n láwọn navy kan tó ń bẹ tán pè ní Special Boat Service, àwọn tán mọ̀ nípa bá a ṣe wẹ omi dáadáa. Wọ́n fi Nigerian Army síbẹ̀, wọ́n fi Nigerian Air Force síbẹ̀, wọ́n fi Nigerian Police àfihàn sílẹ̀ kan, wọ́n wà bẹ̀. Wọ́n fi national security síbẹ̀, civil defence wà ń bẹ̀, DSS wà ń bẹ̀, Defence Intelligence Agency wà ń bẹ̀. Gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò tó jẹ́ ti local, gbogbo wọn náà ni wọ́n sọ pé wọ́n kó sínú ẹ̀. Ayé gbẹ̀gbẹ̀. Ìgbà tí mo gba information yẹn, ọkàn mi ṣẹ̀ wá balẹ̀ pé irú ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé yìí, torí wọ́n láwọn ni wọ́n form kínní yẹn, àwọn náà dẹ̀ sọ fún gbogbo wọn pé ọ̀nà tẹ́ ẹ bá ń gbà tẹ́lẹ̀, àwọn fẹ́ kẹ́ ẹ lọ yí padà, kẹ́ ẹ wá lo ẹ lọ form nǹkan mi tó yàtọ̀ láti máa rescue àwọn ajínigbé. Ibi táwa ń lọ ni pé ipa tí wọ́n kó, gbogbo àwọn security agencies náà kó síbẹ̀ yẹn, ipa tí wọ́n kó kéré. Ìyẹn la fi ń sọ fún wọn pé tá a bá rí ní téèyàn ṣe tí ò dáa, tá a sọ. Tá a bá ti padà gbọ́ nǹkan míì nípa onítọ̀hún tó tún jẹ́ dáadáa, a gbọ́dọ̀ tó sọ fáwọn èèyàn pé ẹ wá o. Ọ̀rọ̀ jò ní ibi tá a ti rí àwọn ọmọ yẹn, inú igbó tá a ti rí wọn, tá a fi sọ bẹ́ẹ̀. Ìgbà tá a wá gba details nǹkan tó ṣẹlẹ̀ gangan, nǹkan tí wọ́n ṣe rèé o. Ìjọba àpapọ̀ try o, ìjọba àpapọ̀ try o. Ṣùgbọ́n láàrin ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan ló mọ reason tó fi ń bá ìjọba àpapọ̀ jà. Ká mọ̀ pé ìyẹn láàrin ara wọn ló wà. Ẹ̀sìn yẹn lé ní. Ẹ̀ẹ̀kejì nínú ọ̀rọ̀ ni pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ̀rọ̀ kan táwọn yẹn dẹ̀ sọ pé àwọn ò tí ì rí ìtumọ̀ sí bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ wo ni gómìnà sọ? Òun ni pé wọ́n nígbà tí àwọn declare báwọn fẹ́ ṣe president, wọ́n ní ṣé wọ́n tiẹ̀ láwọn declare lé ní wọ́n kó wọn láàárọ̀ lánàá.
Wọ́n láwọn declare, wọ́n ní pé àwọn tí ń lo 7 years lọ nínú administration àwọn tó jẹ́ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí. Àwọn declare presidential ambition.
Ní bí ìrọ̀lẹ́ yìí.
Nírọ̀lẹ́ òní.
Ó dàgbò 9 àárọ̀ ọjọ́ kejì, wọ́n lọ jí àwọn ọmọ kó.
Àwọn wo ló jẹ́ àwọn ọmọ kó?
Ariwo táwọn yẹn wá ń pa ń sìn ni pé ta ni gómìnà Ṣèyí Mákindé refer sí? In fact, mo rá àwọn tó tiẹ̀ ń sọ pé gómìnà gbọ́dọ̀ dákọ̀ ẹ tí wọ́n bá wí.
Wọ́n Alájí, èmi náà wà lára àwọn tó sọ bẹ́ẹ̀, wọ́n gbọ́dọ̀ dákọ̀.
But àwọn wà ready láti dárúkọ.
Wọ́n gbọ́dọ̀ dárúkọ, Alájì.
Torí wọ́n sọ pé wọ́n jẹ́ ọmọbìnrin kan bẹ.
Kò sẹ́ni tó kọjá òfin lórílẹ̀‐èdè Nàìjíríà, Alájì o.
Ọmọbìnrin kan bẹ, ó jáde, ó ní Tinubu Ló jí àwọn ọmọ yẹn kó, òun náà ló dé release wọn.
Yóò ṣàlàyé.
Mo wá like ọ̀rọ̀ kan tí ìkan lára àwọn blogger jáde tó sọ pa ẹ̀. Onítàn wá ṣe fídíò, ó ní ẹni yẹn ní Tinubu tóun mọ̀, ó jẹ́ ẹni tó jẹ́ pé ó máa ń tètè forgive. Ó ní so káwo gbogbo àwọn politicians tí wọ́n ti betray Tinubu, ó lẹ́rìí pé Tinubu tó ń fa àwọn mọ́ra padà. Tó bá bẹ̀lẹ́ ní á fa àwọn mọ́ra, tó bá bẹ̀lẹ́ ní á fa àwọn mọ́ra. Ó lóun advice lady tó ṣe fídíò yẹn pé kó tètè tó fídíò míì ṣe, pé òun ò sọ bẹ́ẹ̀ mọ́.
Kó tó pẹ́ jù fún.
Kó tó pẹ́ jù. Ó nítorí irú nǹkan tó sọ yẹn sìn, tí wọ́n bá gbé e, ó pẹ̀lẹ́ wọn. Ṣé ẹ wàá sọ pé bí Tinubu, because ọ̀rọ̀ kan náà wọ́n kàn máa bí eléèrè, wá ṣàlàyé bí Tinubu ṣe gbé onítọ̀hún, bó ṣe kó wọn.
Wá fi evidence.
Fi evidence yẹn hàn wá kí wọ́n dẹ̀ máa lọ létí ẹ̀. Ó nígbà tó bá wá pè é tí wọ́n sọ pé wá fi evidence yẹn hàn wá kí wọ́n kàn máa lọ lé, kí n bolo fẹ́ yà sí? Ó ní so àǹfààní sì wà fún ẹ láti tètè tó fídíò ṣe pé à ẹ má bínú ọ̀rọ̀ tí mo sọ o, Tinubu kọ́ ló jí wọn kó o, pé so kò bá better fún un. Now, n tó wá dàbí rẹ̀ ni pé a ti rí ìròyìn míì náà gbà mú níbi tí wọ́n sọ pé gómìnà Ṣèyí Mákindé ó ti host gbogbo àwọn tí wọ́n jí gbé, ó ti host wọn ní ọ́fíìsì rẹ̀ lénìí. Ah, oríire àwọn èèyàn mọ̀ kí àwọn gbogbo kí orí pé wọ́n ti ní rapport pẹ̀lú gómìnà báyìí.
Èmi ò rí, mi ò kí wọn kò rí.
Àwọn èèyàn mọ̀ kí ẹ tán pàtẹ́wọ́ fún
Àwọn ìlú ọ̀tọ̀ọ̀tọ̀ ní wàhálà jẹ́ wọ́n bàtà àìṣe kankan náà.
Àtọ́rọ́ àwọn èèyàn kí wọn gan o.
Nígbà táwọn ọmọ wà ní àhámọ́, òbí wọn mélòó ni gómìnà lọ kí?
Wọ́n lọ kí àwọn èèyàn ẹ wọ́n host meeting kan níbi orí field kan níbi.
Tí federal government host, kì í ṣe state government ló host ẹ̀.
Ah, ṣé ibi kankan náà ni wọ́n jọ wà ní?
Lórí bẹ́ẹ̀ ni, but federal government ló host ẹ̀, kì í ṣe state government. Òbí wọn mélòó ni gómìnà lọ kí gbà yín, Aláàjì? Aláàjì, mo yẹ kẹ́ ṣàlàyé ọ̀rọ̀ yìí tẹ́ kí n tó ṣàlàyé.
So then Barrister Sarafa Ali náà yìí bí Ọ̀yọ́ State APC gubernatorial candidate, wọ́n lòun náà ti fún obìnrin yẹn ní mọ́tò Camry tuntun.
Àdúpẹ́ lọ́wọ́.
Ó ti gbé fún pé mọ́tò rẹ̀ tó ló sọnù, ipò náà ti gbé fún. Gbogbo àwọn nǹkan tá a gbọ́ nípa àwọn akitiyan ìjọba nìyẹn. A wá rí i pé wọ́n ṣàkitiyan, kò ń ṣe pé bóyá ẹ̀wọ̀n kan gbà wọ́n sílẹ̀. Bá a ṣe rí gbogbo ọ̀tọ́ kó sínú team yẹn la rò pé bá a ṣe rí kíní ìgbà, a gbọ́dọ̀ ṣàlàyé fáwọn èèyàn.
Sáà ń lọ polówó àbí
Ìdí tá a fi ẹ jẹ́ kí ẹ wọ́n lọ́tọ̀ ní ìgbà tó ti kú láti Kaduna o, ṣùgbọ́n báwọn ìwé ìròyìn ṣe gbé, gbogbo almost gbogbo ìwé ìròyìn bá ṣe report ẹ̀ ni pé ibi Ògbómọ̀ṣọ́ tó ti lọ gba àwọn mọ́lẹ̀, wọ́n níbẹ̀ ló kú sí.
Aláàjì jẹ́ Aláàjì jẹ́ mọ̀ wípé ìjọ tó ti tú àwọn ọmọ yìí sílẹ̀, tó ti gbà wọ́n lẹ̀, ọ̀tọ̀ oríṣiríṣi ọ̀rọ̀ làwọn bloggers ń gbé jáde. A sì fẹ́ jẹ́ kíjọba àpapọ̀ kan ṣiṣẹ́ lórí àwọn bloggers yìí, torí pé mo a ti máa ń sọ gbogbo gbàlájì, èmi á dẹ̀ máa tẹnu mọ́, àwọn bloggers wa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ lọ́nà lórílẹ̀‐èdè Nàìjíríà, torí tí wọ́n jẹ, tí wọ́n mu, torí followers, torí views. Àwọn ọ̀pọ̀lọpọ̀ bloggers wọ́n ń ṣe àwọn èèyàn lọ́nà lórílẹ̀‐èdè Nàìjíríà. Bloggers mélòó ló kí ìjọba àpapọ̀ kú iṣẹ́?
Ìwọ̀nba péréte ni. Ẹ̀rí pé ńgbà tí wọ́n ta àkọ́kọ́ rí fọ́tò ọmọ tán túlẹ̀, ìbọ̀tọ̀ ní táwa náà sọ. Ọ̀tọ̀ ní bá a ṣe rí pé à inú gbọ́n bandit náà ti ń ya fọ́tò yìí náà, kí láadé tán ń jẹ bisikíìtì bí ẹni tí pé wọ́n lọ, wọ́n ń bọ̀ láti party báyìí.
Inú
Gbàtà àdé padà rí full details nǹkan tó ṣẹlẹ̀, àtún láti wá sọ fáwọn èèyàn pé bó ṣe rí.
Inú mi ti ẹ̀dùn wípé gbogbo àwọn media station lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n kíjọba àpapọ̀ pé wọ́n kú iṣẹ́. So táwọn blogger tó máa ń fẹnu ara wọn sọ kiri, àwọn náà mọ̀. Ìtìjọba bá sì gbé, yóò wá fẹnu ara ẹ̀ rojọ́. Ṣùgbọ́n Aláàjì, káwọn ìjọba wa ká má gbàgbé o, iṣẹ́ tí wọ́n ṣe yìí tó fi rescue àwọn ọmọ ìyá àtàwọn teachers wọn, kán má jẹ́ kó dúró síbẹ̀. Àwọn state yòókù, ká bá wa rescue àwọn táwọn bandits ti jí gbé. Mo gbọ́ ròyìn kan ní Arise News pé wọ́n sì jẹ́ nìkan gbé nìbàdàn jọ Sátidé.
Lójó èmi náà ń gbọ́.
Bẹ́ẹ̀ni.
Briefly mo sì ń gbọ́.
Kí wọ́n bá wa ṣiṣẹ́ lórí.
Kí wọ́n bá ṣe lórí ẹ̀, èmi náà ń gbọ́.
Káwọn tí wọ́n ṣe.
Kódà wọ́n ní ọmọ ẹgbẹ́ ìkànnì àwọn olùkọ́ni.
Bẹ́ẹ̀ni, àwọn security agencies wa, kíjọba àpapọ̀ kan má jẹ́ kan sinmi, ká bá lè máa strike báyìí lọ títí di December, Aláàjì, insecurity máa dópin lórílẹ̀‐èdè Nàìjíríà.
Tó dẹ̀ jẹ́ pé tí wọ́n bá mú kán fi jófin kíá.
Bẹ́ẹ̀ ni, Aláàjì, kíákíá ni.
Ìdájọ́ tó bá tọ́ sí wọn.
Torí wọ́n ti ń deliberate ní house, Aláàjì, pé iyì wo ló wà bẹ́ẹ̀ kẹ́ ẹ máa má àwọn bandit, kẹ́ ẹ máa sọ pé ẹ̀ tí wọ́n mọ́lé.
Ẹ̀ ń gbé wọn lọ court. Irú court wo lẹ̀ ń gbé wọn lọ? Àwọn tá ń pa àwọn èèyàn, tá ń gba ransom, kò yẹ ká lójú àdúgbò. Kì í ṣe àwọn tó yẹ ká máa gbé láwùjọ wa. Ẹni tó bá ti jẹ́ bandit, Alhaji, kò yẹ kó máa gbé láwùjọ èèyàn. Ẹranko ni wọ́n. Ó yẹ kí wọ́n treat wọn bí ẹranko. Ẹ̀yẹ sì máa ń pa ẹranko ni.
Àgàgà ẹranko tó bá burú.
Ẹranko tó èèyàn máa ń pa wọ́n dànù ní.
Àwọn wild animal yẹn.
Bẹ́ẹ̀ ni, ẹranko ni wọ́n.
Ó dàbí kéèyàn mú kìnìún kẹ́ wá lẹ́fẹ̀ẹ́ fi pamọ́ sínú.
Ìwọ tó wà ti lè mọ́bẹ tó ń du ọmọ nìkejì ẹ̀, kì í ṣe tó ń gbé láwùjọ èèyàn.
Tàbí tó lè spray ẹ̀ bó ṣe wù ẹ́.
Inú mi dẹ̀ dùn fún ìjọba àpapọ̀ tó sọ wípé gbogbo àwọn bandit táwọn ti gbé pamọ́, àwọn ò ní tú wọn sílẹ̀.
Ọ̀n lẹ́yìn pé ká máa gba ìdájọ́ tó bá tọ́ sí wọn.
Gba ìdájọ́ tó bá tọ́ sí wọn ni. Alhaji, kí bàbá tí wàá ṣòfò, mo ń lọ sí ìlú Ìbàdàn lọ́yọ̀ State.
Ah, kí lẹ fẹ́ lọ sí?
Nípa ọ̀rọ̀
Ẹ bá ara yòólò kan bọ̀ kan bọ̀ tẹ́ bá lọ.
Gọ́vnà Ṣèyí Mákindé.
Ẹ àwọn èyí tiẹ̀ ní ká kí wọn, wọ́n ní wọ́n gbàlejò àwọn tí wọ́n tú sílẹ̀.
Alhaji.
Wọ́n ní wọ́n host wọn ní government house.
Alhaji, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. Àwọn wọn ní kẹ́ ẹ kí wọn, wọn ní
Wọ́n jọ fi ránṣẹ́ sí mi àti yín ní pé ká kí wọn.
Lódà Alhaji ò yẹ kí wọn.
A kí ìjọba gómìnà Ṣèyí Mákindé pé wọ́n kú tọ́jú àwọn tí ó wá kí wọn, èyí àwọn tí olùkọ́ àtàkẹ́kọ̀ọ́. Wọ́n ní gómìnà gbàlejò wọn. Mo sì mọ̀ pé bí ẹ ṣe lọ yẹn, wọ́n fún wọn ní nǹkan.
Ṣé ẹ ti kí wọn tán, Alhaji?
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun. Ẹ̀yin náà ni ẹ kí wọn, ẹ sì ti kí wọn. Alhaji, ọ̀rọ̀ tí gómìnà Ṣèyí Mákindé sọ nígbà tí press release jáde pé wọ́n ti release àwọn ọmọ yìí. Alhaji, àwọn leader wa, àwọn olórí wa, mo sọ lẹ́ẹ̀kan, máa dẹ̀ tuntun sọ, ẹ̀mí aráàlú, ẹ jẹ́ kó máa jẹ wá lógún, torí pé ipò tí ẹ wà, agbára yín kọ́ lẹ fi wà ń bẹ̀, kì í ṣọgbọ́n orí yín lẹ fi wà ń bẹ̀, kì í ṣèwé tẹ́ ẹ ká lẹ fi wà ń bẹ̀ o, kì í lè ṣe pé ọ̀rọ̀ tẹ́ ẹ máa ń sọ lẹ fi wà ń bẹ̀. Àwọn aráàlú ló jáde tán dìbò fún yín. Àwọn ni wọ́n dìbò fún yín tẹ́ fi wà ń bẹ̀. Ẹ mọ̀ wá rí ipò tẹ́ ẹ wà bí ẹ̀yin pé ẹ̀yin ni, tí ó bá sẹ́yìn kò sẹ́lòmíì. Ọlọ́run nìkan ló ń jẹ́ mi ni o. Alájí, ọ̀rọ̀ tí gómìnà Ṣèyí Mákindé tí wọ́n sọ ń jọ ẹ̀, ọ̀rọ̀ tó kú díẹ̀ káàtó ni.
Ah, ṣé bí ọ̀rọ̀
Ọ̀rọ̀ tí ò tiẹ̀ dá rárá ni, Alájí. Òbí náà tèmi mò ń sọ o. Ọ̀rọ̀ tí ò dá rárá ni. Ọ̀rọ̀ bí ẹgbẹ́ tí ò ní human feelings ni wọ́n sọ. Kò dẹ̀ wá jọ mí lójú látìgbà tó ti jí àwọn ọmọ yìí gbé, òbí àwọn ọmọ yìí mélòó ni gómìnà lọ bẹ̀ wò? Òbí àwọn ọmọ yìí mélòó ni gómìnà lọ bẹ̀ wò? Ọkọ principal school yẹn, ṣé gómìnà lọ ṣàbẹ̀wò sí i? Ṣùgbọ́n gbà tí former minister of power, tí àbúrò rẹ̀ àtàwọn ìbejì tí wọ́n jí wọn gbé, gómìnà lọ ṣàbẹ̀wò sí nílé lẹ́yìn ìgbà tán jí àwọn ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ gbé ní o. Nígbà tí former minister of power ṣẹlẹ̀, gómìnà lọ ṣàbẹ̀wò sí nílé. Kí ló dé tí à ń tọrọ òṣèlú bọ gbogbo tó bá ń ṣẹlẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà? Kí ló dé táwọn olórí wa tí wọn ò rí human feelings? Òbí àwọn ọmọ yìí mélòó ni gómìnà lọ kí nígbà tí wọ́n rí àwọn ọmọ? Ṣé wọ́n máa kò tí òbí àwọn ọmọ kọ̀ọ̀kan wà?
Bẹ̀tà wọn wá nígbà tó ti ṣe joint meeting pẹ̀lú gbogbo wọn, wọ́n ní bóyá tí gómìnà rò nìyẹn tí wọ́n wulẹ̀ fi lọ mọ́.
Nígbà tó ṣe joint meeting pẹ̀lú, mélòó ni wọ́n ní gómìnà attend sí?
Ah, wọ́n sì bá gbogbo wọn sọ̀rọ̀.
Aláàjì, mélòó ni wọ́n náà attend sí? Ó dà pé Aláàjì ẹ ti gbówó lọ gómìnà.
Gómìnà wo?
Mo ti ń sọ sílẹ̀ yìí mi síbi o.
Kí táwọn èèyàn sọ lèmi sọ.
Aláàjì, èèyàn mélòó ni gómìnà attend sí?
Ẹ gómìnà wo?
Wàhálà wà o.
Ó wù lẹ́gbàá lọ́wọ́.
Àwọn gómìnà tó yẹ pé àdìbò fún, àwọn aláàánú ọmọ Nàìjíríà lójú. I'm sorry to say, gómìnà Ṣèyí Mákindé ò láàánú àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ lójú. Federal government wá release àwọn ọmọ tán, ẹ wá host wọn, ẹ mọ̀ kú náwó o. Ṣówó wọn náà fi host wọn ni, ebí owó ìjọba náà ni.
Ah, wọ́n mọ̀ ní wọ́n náwó àpò wọn ni.
Alájì.
Ah, owó àpò.
Alájì, ẹ̀rí gómìnà tó ń yọ owó àpò rẹ̀ rí?
Èmi rò pé bóyá ètò wà náà àpò tiwọn ni wọ́n ná.
Alájì, wọ́n host àwọn ọmọ lánàá, wọ́n host àwọn ilé, wọ́n host tọ̀. Alájì, it's too late. Èmi ò lè kí wọn kú iṣẹ́. Ìgbà tá a dé di gómìnà Ṣèyí Mákindé, àárí wọn. Ìgbà tó yẹ kẹ́ ẹ lọ máa kí àwọn òbí àwọn ọmọ kọ̀ọ̀kan sílé, ẹ lọ ṣe ìyẹn gẹ́gẹ́ máa tún dákun èyí yín. Bẹ́ẹ̀ ni tẹ́yà àti federal government, tẹ́ bá tiẹ̀ níṣu, tẹ́yà àti Bọ́lá Ahmed Tinubu, tẹ́ bá tiẹ̀ níṣu, àpò ara yín nìyẹn. Ẹ má jẹ́ kó máa kan àwọn ọmọ ìpínlẹ̀ tó dìbò fún yín.
Pé kí ni Yorùbá àti àmọ́ afájà láàrin wọn?
Kí wọ́n ló lè fàyà tí ó máa affect àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́?
Torí ẹgbẹ́ wọn ò papọ̀, party wọn ò papọ̀.
Alájí, wọ́n release àwọn ọmọ. Ẹ tiẹ̀ kọ́kọ́ congratulate ìjọba ìpín ìjọba àpapọ̀, àwọn kò ṣe o. Ṣùgbọ́n tẹ́ máa jáde sọ ni wípé 7 years ní tẹ́ tún tukọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, nǹkan báyìí ò ṣẹlẹ̀ rí. Ẹ wá ní pé màtẹ́yìn jáde tẹ́ ẹ declare presidential ambition ara yín nírọ̀lẹ́ ọjọ́ tẹ́ ẹ declare, ọjọ́ kejìlá aago 9 ni wọ́n lọ jí àwọn ọmọ kó. Àwọn wo ni wọ́n wá lọ jí àwọn ọmọ kó? Tá lè ń rí fáàsì? Bóyá torí ipò tó wà níwọ̀n nílé bí gómìnà léèrè ni, torí tó bá jẹ́ ordinary civil servant ní, Alájì, tó bá jẹ́ blogger kan ni, tó bá jẹ́ media partner kan, tó bá jẹ́ newscast, tó bá jẹ́ media partner kan ló sọ, àtòun àti TV station tó
Wọ́n á ti sọ pé wọ́n dárò.
Kó wá sọ tẹnu yìí. Bóyá torí pé wọ́n jẹ́ gómìnà ni. Ṣùgbọ́n tá a bá lè pe gómìnà pé kí wọ́n sọ tẹnu wọn, èmi ò sọ opinion tèmi.
Ẹ sì máa wo bí gómìnà bá jẹ́ gómìnà o, ìyẹn 20 ọdún sì máa ń gbóná lọ́wọ́ olóṣèlú.
Ó máa ń ṣe Bẹ́ẹ̀ ni ohun tí gómìnà ṣe.
Ẹ wo tí El-Rufai fèsì sí.
Bẹ́ẹ̀ ni, ohun tí gómìnà Ṣèyí Mákindé ṣe àti tó sọ, ọ̀rọ̀ tí ò dáa ni. Ní tí ò dáa ò dáa pẹ̀lú ọkọ̀ méjì, Aláàjì. Ṣé ó talẹ̀ wá ń rí fásitì wípé wọ́n lọ jí àwọn ọmọ yẹn kó? Ṣé torí ẹni gómìnà Ṣèyí Mákindé ò ṣe kọ́ bara sí àti àwọn ọmọ jáde ni? Kí ló dé tí olóyè Sunday Igboho ń lọ sínú igbó láti lọ wá àwọn jáde tẹ́ ẹ̀ declare curfew? Kí ló dé tẹ́ ẹ̀ declare curfew? Ṣé ẹ lè sọ ọdí tẹ́ ẹ̀ ṣe declare curfew? Ṣé wọ́n lè sọ ọdí tẹ́ ẹ̀ fi lè declare curfew?
Ọdún láti gbà yẹn wọ́n sọ di ṣé ẹ̀dẹ̀ pé lẹ́yìn after gbà yẹn náà ṣe fídíò mi tó ṣe wà one direct.
Bẹ́ẹ̀ni. Òun àwọn direct.
Pẹ́nikẹ́ni tán bá mú.
So òun á jẹ́ ká mọ ibi tọ́rọ̀ àwọn ń lọ, ẹnikẹ́ni táwọn bá mú.
Time yẹn ni kò dẹ̀ sí èèyàn méjì tán lọ ń kìlọ̀ fáwọn èèyàn náà ju Sunday Igboho nìkan lọ.
Tí ò ju bẹ́ẹ̀. Alájí, sọ yẹ kó máa rí bẹ́ẹ̀, sọ yẹ káwọn ìjọba wa ká máa fẹ̀mí àwọn èèyàn ta kite.
Ó kù díẹ̀ káàtó ní parọ́ fún yín.
So tẹ bá ní wọ́n wò sáwọn ọmọ pé ká kí wọn pé wọ́n kú iṣẹ́.
Torí wọn láwọn èèyàn jẹun nígbà wọn débẹ̀, wọ́n náà mọ̀ jẹun pé wọ́n ṣe é lálejò.
Wọ́n mọ̀ kó àlejò.
Torí ẹni ẹ jẹun.
Alájí, ẹ ṣe mi gẹ́lẹ́ àlejò lọ́sẹ̀ ńgbà tí mo dé.
Ẹbẹ́ yìí nìkan ni àwọn pọ̀.
Word and opposite ló máa jẹ́ o.
Ọ̀yà ní tẹ́tò fi dùn náà nìyẹn.
Torí Nàìjíríà, kò sí nǹkan gidi kankan Nàìjíríà. Tẹ́ bá tẹ̀lé ìròyìn táwọn Nàìjíríà newspaper àbí Nàìjíríà media èdè ni, èyí tó bá fẹ́ kán sọ ló ń sọ. Wọn ò tó bẹ́ẹ̀ láti sọ reality. Bí èyí ṣe máa ń gbé reality jáde tẹ́ pé a lè pop mind wa, a lè sọ èyí tó ń dùn wá.
Ọ̀rọ̀ rẹ̀.
Kọ script fún wọn ní tó bá fẹ́ kọ́ sọ lọ́ sọ. So ẹ má máa rely lé nǹkan tó bá gbé jáde kẹ́ máa sọ pé nǹkan tó ṣẹlẹ̀ Nàìjíríà rèé. Fake ló pọ̀ nǹkan tó ń sọ, nǹkan tó fẹ́ ká gbọ́ ló ń gbé jáde.
Wọ́n ń gbé jáde.
Number one, bóyá òríran kankan arrange ni wọ́n fi gbé prophecy jáde. 110% ni. Anybody kò lè convince mi pé àbàdé bóyá òríran kan òríran kan, irọ́ ni. Ìyẹn ní opinion tèmi o. Indomie ẹ wá sọ fún wa pé àwọn ríran pọ́ lọ́wọ́ náà máa fọ ọmọ ẹlẹ̀. Ìran tó rí Chibok kò ṣiṣẹ́, ìwọ́n ìran táwọn ọmọ Chibok náà kò ṣiṣẹ́. So kọ́ má fi wá, kọ́ má fi nù wá mọ́ jẹ. Ìyẹn lọ bẹ́ẹ̀. Kẹ́ ẹlẹ́ẹ̀kejì, ṣẹ́rí ti àwọn ọmọ tí wọ́n gbà lẹ̀ lọ́yọ̀ State, fine, àdúpẹ́ pé wọ́n gbà wájú o, wọ́n gbẹ̀yìn o, wọ́n gbà àárín, wọ́n gbọ́ọ̀kì, wọ́n gbalẹ̀ o. Aṣáàdúpẹ́ pé wọ́n rí àwọn ọmọ yẹn gbà jáde, àdúpẹ́. Bọ̀ èmi sọ fún yín pé there is no battle nínú nǹkan tó lọ ṣe, no confronting battle, no firearm battle, nothing, nothing. Alliance ni, and anybody ò kú. Ẹni tó ló kú yẹn, àti June 8 ló ti kú. Daily Trust gbé, Daily Trust newspaper ó gbé.
Ẹ dẹ̀ rí lórí Daily Trust.
Alájẹ, lọ Google ẹ, Daily Trust newspaper àti Premium Time, ẹ lọ Google ẹ.
Àìmọ̀ tẹ́ bá ti rí ẹ screenshot ẹ̀kẹ́ fi ránṣẹ́.
Àmọ́ tí ó wà, mo ti screenshot ọ̀rẹ́ yìí tí màá lẹ́yìn ètò ìmàfi ránṣẹ́. Ṣé yàn ń kúlẹ̀ méjì ni? Ṣé tó bá náà mọ̀ tó máa àwọn tó mọ̀ nǹkan wá irú àwa yìí, wọn lè fi bójúbójú bọ̀ wá lójúmọ́ Nàìjíríà. Ṣé èèyàn kan kúlẹ̀ méjì ni?
Bloggers kò lóye ká máa sọ pé wọ́n ń gbé fake news fún wa. Nigeria media, nǹkan tí ìjọba bá ní kọ́ sọ ló ń sọ fún wọn. Nǹkan tẹ̀yìn náà mọ̀ ni náà, nǹkan tẹ̀ mọ̀ ni. So kò sí pé wọ́n exchange fire nǹkan tó ní nǹkan tó ṣẹlẹ̀, wọ́n gbà ọmọ ẹ̀ fine, bóyá by arrange ni o, bóyá by liaison ni o, àṣàmọ̀gbà dúpẹ́ pé wọ́n ti gbà wọ́n wálé. Ẹ yẹ kó wà lórí bẹ́ẹ̀, ẹ má máa fẹ̀ kọ́ tọ́nú fún wa mọ́. And secondly, àwọn méjì tó sọ pé àwọn mú pé wọ́n wà live, ojú wọn dà ń ta. Tẹ bá lọ wọnú caption tí wọ́n gbé jáde pé ẹbí tó ti rescue ọmọ ẹ̀, àwọn kan wà lẹ́tọ̀ so mọ́lẹ̀. Aláàjì, wọ́n ní àwọn ẹgbẹ́ Àsáròdì ni wọ́n wá attack Ògbómọ̀ṣọ́. Ṣé àwọn tó so mọ́lẹ̀ yẹn sójú wọn jojú terrorist àbójú Àsáròdì? Àwọn tí wọ́n fresh, àwọn ọmọdé tó bóyá ọmọ Yíbò àbọ̀mọ Yorùbá kan lọ́lọ́ mú tọkọ̀ fi ṣe kínní tó bá pé yàn terrorist, àmọ́ bí terrorist ṣe ń rí náà, àmọ́ look wọn, àmọ́ physique wọn. So wọ́n mú wáyé ṣe ń sọ fún ẹ ṣe ń pọ́nra yín kọjá nǹkan tí òkè. Ṣé àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ nìkan ni wọ́n ní good life láti live ni tẹ̀bi ṣe special force láti lọ àjọ láti lọ rescue? Ṣé wọ́n adopt ọ̀ ní Kaduna ni? Wọ́n adopt ọ̀ ní Zamfara ni? Wọ́n adopt ọ̀ ní Maiduguri ni? Why látọjọ́ yìí, látọdún yìí, why tẹ́ ló same tactics tẹ́ lò fún ọmọ Ògbómọ̀ṣọ́ kẹ́ tó fi gba àwọn people yẹn lẹ̀ látọjọ́ yìí? Tó yẹ pé àwọn tó ń kú kú síbẹ̀, àwọn tó ń sọ òbítíbitì owó lásán, wọ́n ń sọ síbẹ̀, wọ́n ń gbà àwọn fún yẹn gbà lọ́wọ́ wọn. Kí ló dé tí ẹ lo same tactics yìí tẹ lọ ní àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ fún àwọn yẹn? Ṣé àwọn yẹn ò ní life ni? So kọ́ máa fi nù wá mọ́jà aláàjì. So Nàìjíríà la wà tí Nàìjíríà bá pínlẹ̀ ti mọ́, ẹ wò táná kẹtù sọ kẹtù gbàgbọ́ pínlẹ̀ ti mọ́ báyẹn pé aago 2 òru la wà.
Ó bá tán.
So káwọn máa sọ̀rọ̀ nípa Nàìjíríà, ẹ ká bọ́ tọrọ astaka fúnra ẹ̀ ká tó máa fún wọn ní credit. Nàìjíríà didn't want it. Àwọn Nàìjíríà government wọ́n ti àkọ́ bó Mákindé ni. Mákindé ṣe tiẹ̀ wọn ni. Àwọn tí wọ́n wà so brutal, so tètè ju Mákindé lọ nínú òṣèlú yìí Nàìjíríà, wọ́n wà tó pọ̀ rẹpẹtẹ. Kò sẹ́ni tó nẹ́nu mẹ̀kún lójú nu tó bá ti dé orí ipò yẹn báyìí, they don't send anybody. Ẹni àmọ̀rí ò bá kò kàn wọ́n, kó sáà ti máa live large ni. Ní ti tèmi o, ẹni tó kú yẹn kì í ṣe rescue yẹn ló kú sí. June 6, 2026 lẹ́ni ẹ ti kú. Kaduna ni àwọn ambush wọn ni. Àwọn tó dẹ̀ kú nínú kíní ẹ̀jẹ̀ wa, eight làwọn tó kú nínú ambush yẹn, tí lieutenant kìíní náà wà láàrin wọn. What are you not telling me? So jẹ́bá máa sọ pé àwọn tó ń gbé false news tó ń ṣí ọ̀ lọ́nà, Nigeria media ni, because they were all captured by Nigerian politicians. Wọn ò jẹ́ kó pípọ̀ ìṣiṣẹ́ wọn bí iṣẹ́ nítorí wọn fẹ́ kó gbéjáde, wọn gbé jáde, script tó bá kọ fún wọn lọ́gbọ́dọ̀ follow. So Alhaji, sọ bí náà tèmi ni ẹ fún ètò yìí níyì o.
Ok.
Ẹ ṣe.
Ẹ ṣeun, ẹlẹ́gbọ̀n àgbà.